Ẹ ké hallelujah. Àtàwọn tó gún lọ́kọ̀ pẹ̀lú àwọn tó dé ládé. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún ìjólóòtọ́ rẹ. A dúpẹ́ pé bí o bá sọ̀rọ̀ yóò wá sí ìmúṣẹ. A dúpẹ́ fún gbogbo àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ èyí tó wá sí ìmúṣẹ tó sì tún wá sí ìmúṣẹ lákòókò tiwa yìí. A dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ayérayé, ìgbà ọpẹ́ àti ìyìn wa lórúkọ Jésù. À ń bá wa sọ̀rọ̀ lóòrọ̀ yìí nípa ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Mo gbàdúrà Olúwa pé gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí àti olùsọ àti olùgbọ́ a ó wà ní ìmúrasílẹ̀ fún ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì lórúkọ Jésù. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. À ń gbéyẹ̀wò lónìí nípa mímúra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Múra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Ìwé Ìfihàn orí 1, mo ka ẹsẹ̀ 7. Kíyèsí, ó ń bọ̀ nínú àwọsánmọ̀, gbogbo ojú ni yóò rí, àti àwọn tó gún lé ọ̀kọ̀ pẹ̀lú, àti gbogbo orílẹ̀-èdè ayé yóò sì máa pohùn rírí ẹkún níwájú rẹ̀. Bẹ́ẹ̀ ni, àmín. Èmi ni Alpha àti Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin, lè Olúwa wí, ẹni tí ó ń bẹ, tí ó sì wà, tí ó sì ń bọ̀ wá, Olódùmarè. Níbí báyìí la ti rí ohun tí Ọlọ́run sọ fún Jòhánù ìránṣẹ́ rẹ̀ pé òun padà bọ̀, òun bọ̀ dà bọ̀ wá sí ayé lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n ìpadàbọ̀ Jésù Kristi wá sí ayé lẹ́ẹ̀kejì, ó ní ẹ̀ka méjì. Àkọ́kọ́ ó ní ìgbàsókè, ẹ̀ẹ̀kejì ní ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì. Àkọ́kọ́ ní ti ìgbàsókè, òní àní à ń sọ̀rọ̀ rẹ̀ báyìí. Múra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ ó jẹ́ òtítọ́ nípa Jésù Kristi. Gbogbo àsọtẹ́lẹ̀ tí ìwé mímọ́ sọ nípa Jésù, nípa wíwá rẹ̀ nígbà àkọ́kọ́, gbogbo rẹ̀ ló wá sí ìmúṣẹ. Kí là ń pè ní àsọtẹ́lẹ̀? Ọ̀rọ̀ tí a sọ tí yóò ṣẹ ní ọjọ́ iwájú, ó là ń pè ní àsọtẹ́lẹ̀. Kí là ń pè lásọtẹ́lẹ̀? Ìfihàn Ọlọ́run, ohun tí kò tíì dé ṣùgbọ́n tí a sọ síwájú dídé rẹ̀. Kí là ń pè ní àsọtẹ́lẹ̀? Ọ̀rọ̀ tí a sọ èyí tí yóò wá sí ìmúṣẹ lé àkókò rẹ̀. Kí là ń pè lásọtẹ́lẹ̀? Àsọtẹ́lẹ̀ a tún lè pè ní ìṣípayá tàbí ìfihàn láti ọwọ́ Ọlọ́run tí ó mọ ohun gbogbo, láti ọwọ́ Ọlọ́run tí ó mọ òpin láti bẹ̀rẹ̀, láti ọwọ́ Ọlọ́run tó ti mọ òpin ayé láti ọjọ́ tó ti dá ayé. Ó mọ òpin ayé láti ọjọ́ tó ti dá ayé. Ó mọ òpin ènìyàn lọ́jọ́ tí a bí ènìyàn, ọmọ ọjọ́ tí ènìyàn ó kú. Ó ti mọ ọjọ́ tí ènìyàn máa kú látọjọ́ tá a ti bí i. Ìdí yẹn tó yẹ pé àsọtẹ́lẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run wá kò ṣeé fi ṣeré rárá. Ó di dandan kó ṣẹ. À ń ṣe àgbéyẹ̀wò àsọtẹ́lẹ̀ nípa wíwá Jésù Kristi ní ìgbà àkọ́kọ́ rẹ̀. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ náà ni pé bí àsọtẹ́lẹ̀ nípa wíwá Jésù Kristi sí ayé nígbà àkọ́kọ́ bá ṣẹ, tó bá wá sí ìmúṣẹ, dájúdájú láìsíyèméjì, àsọtẹ́lẹ̀ nípa bíbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì yóò wá sí ìmúṣẹ láìsíyèméjì rárá. Bí ẹnikẹ́ni bá tiẹ̀ síyèméjì rẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ torí pé Ọlọ́run ló sọ̀rọ̀. Àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi nígbà tí ó wá sí ayé lákọ̀ọ́kọ́, a fẹ́ gbé yẹ̀wò, a fẹ́ yẹ àsọtẹ́lẹ̀ díẹ̀ wò, ká wo àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi nígbà tó wá sí ayé nígbà àkọ́kọ́. Nínú Genesis orí 3, mo fẹ́ ka ní ẹsẹ̀ 15. Genesis orí 3 ẹsẹ̀ 15. Àsọtẹ́lẹ̀ yìí ó wáyé látinú ọgbà Édẹ́nì.
Èmi ó sì fi ọ̀tá sáàrin ìwọ àti ọmọbìnrin náà àti obìnrin náà, àti sáàrin irú ọmọ rẹ àti irú ọmọ rẹ̀. Ogun ó fọ́ ní orí, ìwọ sì pa á ní gìgísẹ̀. Èyí jẹ́ àsọtẹ́lẹ̀ nípa Mèsáyà tí yóò wá sí ayé láti gba gbogbo irú ọmọ Ádámù là, láti dá gbogbo irú ọmọ Ádámù nídè. Èyí jẹ́ àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run sọ nípa Mèsáyà tí ń bọ̀ wá sí ayé. Ìgbà tó tó àkókò kan nínú Genesis orí 12, Ọlọ́run pè Ábúráhámù, ó tún sọ àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi pé òun ó fi ẹnìkan fún Ábúráhámù tí ó jẹ́ ìbùkún gbogbo orílẹ̀-èdè ayé. Nínú Genesis orí 12 ẹsẹ̀ 1 sí 3 rẹ̀, Olúwa sì ti wí fún Ábúráhámù pé jáde kúrò ní ilé rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi ó fi hàn ọ́. Èmi ó sọ ọ́ di orílẹ̀-èdè ńlá, èmi ó sì bùsí fún ọ, èmi ó sọ orúkọ rẹ di ńlá, ìbùkún ni wò ó já sí. Èmi ó sì bùkún fún àwọn tó ń súre fún ẹ, ẹni tí ó sì fi ọ́ ré lèmi ó fi ré. Nínú rẹ, nínú Ábúráhámù, nínú rẹ, nínú ọmọ Ábúráhámù, la ó bùkún fún gbogbo ìdílé ayé. Àsọtẹ́lẹ̀ nípa Mèsáyà nípasẹ̀ Ábúráhámù. Ọlọ́run sọ fún Ábúráhámù yìí pé òun ó fún ní ọmọ kan tó máa jẹ́ ìbùkún gbogbo orílẹ̀-èdè ayé. Gbogbo orílẹ̀-èdè ayé ló máa jẹ́ alábùkún fún nípasẹ̀ ọmọ yẹn. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ni ó jẹ àǹfààní ìbùkún Ábúráhámù. Èyí jẹ́ àsọtẹ́lẹ̀ nípa Mèsáyà, nípa pé Jésù yóò wá sí ayé. Olúwa sàsọtẹ́lẹ̀. Gbà tó tó àkókò kan, ọmọ Ábúráhámù lọ sí Íjíbítì. Gbà tó lọ sí Íjíbítì, wọ́n pọ̀, wọ́n rẹ̀, wọ́n sì pọ̀. Ṣùgbọ́n Jákọ́bù fẹ́ súre fáwọn ọmọ rẹ̀. Genesis orí 50, ẹ jẹ́ ká wò ó ẹsẹ̀ 9. Ó tún sọ àsọtẹ́lẹ̀ nípa Mèsáyà pé Jésù Kristi yóò wá sí ayé. Genesis orí 49, mo fẹ́ ka ẹsẹ̀ 9 àti 10. Ọmọ kìnìún Júdà, ọmọ kìnìún ní Júdà, ọmọ mi, ní ibi ọdẹ ni ìwọ gígòkè. Ó bẹ̀rẹ̀, ó bá bí kìnìún àti bí ogbó kìnìún, ta ni yóò lè dìde? Ọ̀pá aládé kì yóò ti ọwọ́ Júdà kúrò, bẹ́ẹ̀ ni olófin kì yóò kúrò láàrin ẹsẹ̀ rẹ̀ títí Sílò yóò fi dé. Ó lé àwọn èèyàn gbọ́ tirẹ̀, ó láwọn èèyàn ó kójọpọ̀ sí. Mèsáyà la pè ní Sílò ní bíbá yìí. Àsọtẹ́lẹ̀ mìíràn nípa Jésù nìyẹn pé nígbà tí Sílò bá dé, àwọn èèyàn ó tẹ̀lé, àwọn èèyàn ó gbọ́ tirẹ̀, àwọn èèyàn ó kójọpọ̀ sí, yóò kó àwọn èèyàn jọpọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ó la pè ní Sílò. Àsọtẹ́lẹ̀ nìyẹn. Ìgbà tí Mósè tún dé nínú ìwé Dítárónómì orí 18, a tún sọ àsọtẹ́lẹ̀ nípa Mèsáyà pé Ọlọ́run sọ fún Mósè yìí pé èmi ò gbé ẹnìkan dìde bí ìwọ. Dítárónómì orí 18, àsọtẹ́lẹ̀ nípa Mèsáyà a tún sọ níbí báyìí. Ní ẹsẹ̀ 15 rẹ̀, ó dà wípé Olúwa Ọlọ́run rẹ yóò gbé wòlíì kan dìde fún ọ láàrin rẹ, nítorí nínú àwọn arákùnrin rẹ bí èmi, ò ní kí ẹ̀yin kí ó fetí sí. Bó bá wo ẹsẹ̀ 17, Olúwa sì wí fún mi pé wọ́n wí rere lé etí èyí tí wọ́n sọ, èmi ò gbé wòlíì kan dìde fún wọn láàrin àwọn arákùnrin wọn bí ìwọ, èmi ó sì fi ọ̀rọ̀ mi sí ilé ẹnu, òun ó sì sọ fún wọn gbogbo èyí tí mo pa láṣẹ. Yóò sì ṣe, ẹni tí kò bá fetí sí ọ̀rọ̀ wòlíì náà tí òun ó máa sọ ní orúkọ mi, èmi ó béèrè lọ́wọ́ rẹ̀. Àsọtẹ́lẹ̀ nípa Mèsáyà nìyí. Àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi nìyí. A pè ní wòlíì, a pè ní wòlíì pé yóò dàbí Mósè, pé òun ó gbé dìde, yóò tiẹ̀ tó ju Mósè lọ, màá fi ọ̀rọ̀ mi sí lẹ́nu. Ẹnikẹ́ni tí ò bá gbọ́ tirẹ̀, a ó pààrùn láàrin àwọn èèyàn rẹ̀. Ìgbà tó tó àkókò kan, wòlíì Àìsáyà tún sọ àsọtẹ́lẹ̀ ní Àìsáyà orí 7, àsọtẹ́lẹ̀ nípa ìbí Jésù Kristi, bá ó ṣe lóyún Jésù, bá ó ṣe bí Jésù. Àsọtẹ́lẹ̀ yìí nínú Àìsáyà orí 7, à ń wo àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi kó tó di pé wá sí ayé.
Àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi kó tó di pé a bí sí ayé. Bí àsọtẹ́lẹ̀ wọ̀nyí bá ṣẹ, ó di dandan gbogbo àsọtẹ́lẹ̀ nípa ìpadàbọ̀ rẹ̀ ó di dandan kó wá sí ìmúṣẹ. Àìsáyà orí 7 ẹsẹ̀ 14. Àìsáyà orí 7 ẹsẹ̀ 14. Nítorí náà, Olúwa tìkára rẹ̀ yóò fún yín lé àmì kan. Jésù tó wá sí ayé ó jẹ́ àmì. Bí a ṣe lóyún Jésù ó jẹ́ àmì fún gbogbo àgbáyé. Olúwa fúnra rẹ̀, Olúwa tìkára rẹ̀ yóò fún yín lé àmì kan, kì í ṣe méjì. Kíyèsí, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, yóò sì pe orúkọ rẹ̀ ní Emmanueli. Èyí jẹ́ àmì fún gbogbo àgbáyé. Àmì nìyí fún gbogbo àgbáyé pé wúńdíá yóò lóyún. Ṣùgbọ́n lákòókò tí Àìsáyà sọ̀rọ̀ yìí, ó dàbí ìsọkúsọ lójú àwọn ẹlòmíràn. Ó dàbí tí ò lè wá sí ìmúṣẹ. Ó dàbí tí ò ṣeé gbàgbọ́ pé wúńdíá tí ò rọ́kùnrin rí yóò wá lóyún. Àìsáyà sóòsùn tó ń lálàá ni. Ó ní tí Ọlọ́run sọ fóun nìyẹn. Ní 700 ọdún sí àkókò yẹn, àbí Jésù Kristi, ó wá sí ìmúṣẹ o. Gbogbo àti ò gbàgbọ́ ńgbà yẹn, gbogbo àti ó sí èméjì rẹ̀ nígbà yẹn, ojú tì wọ́n pé à òótọ́ mọ̀ l'Àìsáyà sọ, ọmọ ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, ọmọ ti sọ ṣáájú àkókò yìí pé wúńdíá yóò lóyún. Ìgbà tí ìmúṣẹ wá dé nínú Mátì orí 1, àrínú Mátì orí 1 yẹn ẹsẹ̀ 21, ìmúṣẹ dé, ìmúṣẹ àsọtẹ́lẹ̀ dé, wúńdíá náà wá lóyún. Nínú Mátì orí 1 ẹsẹ̀ 21, yóò sì bí ọmọkùnrin kan. Jésù ni wọ́n pe orúkọ rẹ̀, nítorí òun yóò gba àwọn èèyàn rẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Tó bá wò láti ẹsẹ̀ 20, ṣùgbọ́n nígbà tó rò nǹkan wọ̀nyí, Jósẹ́fù wò áńgẹ́lì Olúwa tọ̀ ọ́ wá, ó yọ sí lójú àlá, ó sì wí pé, Jósẹ́fù, ìwọ ọmọ Dáfídì, má fòyà láti mú Màríà aya rẹ sọ́dọ̀, nítorí èyí tí ó yún nínú rẹ̀ láti ọwọ́ ẹ̀mí mímọ́ ni. Gbogbo èyí ṣiṣẹ́, verse 22, gbogbo èyí ṣiṣẹ́ kí èyí tí a sọ láti ọ̀dọ̀ Olúwa wá lé ẹnu wòlíì Àìsáyà kí ó lè sọ pé, kíyèsí, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọ́n ó sì máa pe orúkọ rẹ̀ ní Emmanueli. Ìtumọ̀ èyí tí í ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi nìyí pé a ó bí, ibi tá ó ti bí pé Bẹ́tẹ́lẹ́mù Jùdíà la ó ti bí. Mátíù orí 2, wọ́n kà ní ẹsẹ̀ 3. Nígbà tí Hẹ́rọ́dù ọba gbọ́, ara rẹ̀ kò lélẹ̀, àti gbogbo àwọn ará Jerusalem pẹ̀lú rẹ̀. Nígbà tí ó sì pè gbogbo àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé àti àwọn èèyàn jọ, ó bi wọ́n léèrè pé ibi tí a ó ti bí Kristi. Wọ́n sì wí fún un pé ní Bethlehem Juda ni. Nítorí bẹ́ẹ̀ ni akọ̀wé rẹ̀ pé láti ọwọ́ àwọn wòlíì wá pé, ìwọ Bethlehem ní ilẹ̀ Judea, ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọ aládé Juda, nítorí láti inú rẹ̀ ni baálẹ̀ kan gọ́fúnà, baálẹ̀ kan gọ́fúnà yóò ti jáde wá. Jésù la pè ní gọ́fúnà níbí, Jésù la pè ní baálẹ̀ níbí, tí yóò ṣe ìtọ́jú àwọn ènìyàn mi Ísírẹ́lì. Àsọtẹ́lẹ̀ ká tó bí Jésù nìyí, ó sì wá sí ìmúṣẹ. Ní ọjọ́ tí a bí Jésù, ó wá sí ìmúṣẹ. Nítorí náà, Dáfídì pẹ̀lú sọ àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi pé nígbà tó a bá bí, iṣẹ́ tí yóò wá ṣe láyé. Psalm 72, orin Dáfídì orí 82 70, Psalm 72, orin Dáfídì orí 72, Psalm 72. Ó tiẹ̀ sọ púpọ̀, Sáàmù sọ púpọ̀ nípa Jésù Kristi, bí ó ṣe kú, bá ó ṣe sín, bí ó ṣe jíǹde, gbogbo iṣẹ́ tí ó ṣe láyé nígbà tó bá dé. Sáàmù sọ púpọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n jẹ́ ká wo ẹsẹ̀ 14. Sáàmù orí 72 ẹsẹ̀ 14. Òun ó sì ra ọkàn wọn padà kúrò lọ́wọ́ ẹ̀tàn àti ìwà agbára, iyebíye lé ẹ̀jẹ̀ wọn lé ojú rẹ̀. Òun ó sì yè, nígbà tó bá kú yóò tún yè. Òun ni a ó sì máa ṣe fi wúrà súre sébà fún, a ó sì máa gbàdúrà fún nígbà gbogbo, lójoojúmọ́ la ó máa yìn ín. Ìkúnwọ́ ọkà ni yóò sì máa wà lórí ilẹ̀, lórí àwọn òkè ńlá ní èso rẹ̀ yóò sì máa mì.
Ní Lẹ́bánọ́nì àti àwọn tí inú rẹ̀ yóò sì máa gbà ní koríko ilẹ̀. Orúkọ rẹ̀ yóò sì wà títí láéláé. Orúkọ rẹ̀ yóò máa gbilẹ̀, yóò sì dàbí oòrùn, yóò sì pẹ́ títí, wọ́n sì máa bùkún fún ara wọn nípasẹ̀ rẹ̀. Gbogbo orílẹ̀-èdè ni yóò sì máa pè ní alábùkún fún. Èyí tí Dáfídì sọ nípa Jésù nìyẹn. Ó sọ nípa ọ̀rọ̀ tí ó sọ lórí igi àgbélébùú pé Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀. Ó sọ nípa tí Jésù sọ lórí igi àgbélébùú pé àwọn èèyàn yìí wọ́n kọ̀ mí sílẹ̀, wọ́n pín aṣọ mi láàrin ara. Gbogbo tó ṣẹlẹ̀ sí Jésù Kristi, ọ̀pọ̀ rẹ̀ ní Dáfídì sọ. Tá bá wá wo àkójọpọ̀ nínú Lúùkù orí 24, ohun gbogbo tó ṣẹlẹ̀ sí Jésù Kristi ó yẹ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ìwé mímọ́. Ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí a ti sọ ọ́ ṣáájú wíwá rẹ̀ sí ayé. Ìwé Lúùkù orí 24, mo fẹ́ ka ẹsẹ̀ 44. Luke chapter 24 verse 44. Ẹ jẹ́ á gbọ́ tó sọ. Ó dà wípé ó sì wí fún wọn pé níwọ̀n yìí ní ọ̀rọ̀ tí mo sọ fún yín nígbà tí èmi ti wà pẹ̀lú yín, èyí jẹ́ lẹ́yìn àjíǹde rẹ̀. A kò lè ṣe aláìmú ohun gbogbo ṣẹ tí a ti kọ sínú òfin Mósè àti inú ìwé àwọn wòlíì àti nínú Sáàmù ṣẹ nípasẹ̀ mi. Ohun gbogbo tí a sọ nípa Jésù Kristi ó wá sí ìmúṣẹ nípa wíwá rẹ̀ sí ayé ní àkọ́kọ́, pé nígbà tó bá dé yóò kú fún ẹ̀ṣẹ̀ wa. Ìkíní Kọ́ríńtì orí 15 ẹsẹ̀ 1 tí ẹ sọ fún agbangba wípé ǹjẹ́ ará, èmi ń sọ ìhìnrere náà di mímọ̀ fún yín tí mo ti wàásù fún yín, èyí tí ẹ̀yin pẹ̀lú sì ti gbà nínú èyí tí ẹ̀yin dúró nípasẹ̀ èyí tí a ń gbà yín là pẹ̀lú. Bí ẹ̀yin bá di ọ̀rọ̀ tí mo sọ fún yín, tí mo wàásù fún yín mú ṣinṣin, bí kò ṣe pé ẹ̀yin bá gbàgbọ́ lásán, nítorí pé ṣáájú ohun gbogbo mo fi èyí tí èmi pẹ̀lú gbà lé yín lọ́wọ́, bí Kristi ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, pé Jésù yóò kú nítorí ẹ̀ṣẹ̀ wa gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, àti pé àsìkò rẹ̀ gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, àti pé ó jíǹde ní ọjọ́ kẹta gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Ohun gbogbo tí Jésù ṣe, ó ṣe gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí. Nítorí náà, àwa rí i pé Jésù Kristi yìí, ohun gbogbo tó ṣẹlẹ̀ nígbà tó wá sí ayé lákọ̀ọ́kọ́, ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ìwé mọ́ ti wí, tí ò yẹ kó mú iyèméjì wá sí ọkàn ẹnì kọ̀ọ̀kan wa. Nígbà tó bá ka Bíbélì, wàá rí ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi, nípa ìwásáyé rẹ̀, ìlóyún rẹ̀, àwọn áńgẹ́lì sọ ọ́ fún wa. Ọjọ́ tí a bí Jésù, àwọn áńgẹ́lì ló ròyìn rẹ̀. Lúùkù orí 2 ẹsẹ̀ 10. Lúùkù orí 2 ẹsẹ̀ 10. Ọjọ́ tí a bí Jésù Kristi sí ayé, áńgẹ́lì ló ròyìn rẹ̀, ẹsẹ̀ 10. Áńgẹ́lì náà sì wí fún wọn pé, má bẹ̀rù, sáwòó, mo mú ìròyìn ayọ̀ ńlá fún yín wá tí yóò ṣe ti ènìyàn gbogbo, orílẹ̀-èdè gbogbo, ẹ̀yà gbogbo, gbogbo ènìyàn àti ọkùnrin àti obìnrin, nítorí a bí olùgbàlà fún yín lónìí ní ìlú Dáfídì tí í ṣe Kristi Olúwa. Èyí ni ó sì ṣe àmì fún yín. Ẹ̀yin ò rí ọmọ ọwọ́ náà tí a fi ọ̀já wé, ó dùbúlẹ̀ ní ibùjẹ ẹran. Ọ̀pọ̀lọpọ̀ ogun sì yọ sí àwọn áńgẹ́lì náà lójijì, wọ́n sì yìn Ọlọ́run lógo wípé, ògo ni fún Ọlọ́run lé òkè ọ̀run àti ilé ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn. Ọlọ́run nífẹ̀ẹ́ sí gbogbo ènìyàn. Ọlọ́run kò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbé, ló jẹ́ kó fi àsọtẹ́lẹ̀ yìí. Kò tún sí ẹlòmíì mọ́ láyé tí àsọtẹ́lẹ̀ wà nípa rẹ̀ báyìí. Kò tún sí ẹlòmíì mọ́ láyé yìí tí a sọ àsọtẹ́lẹ̀ nípa rẹ̀ tó sì wá sí ìmúṣẹ. Jésù Kristi, ìlóyún rẹ̀, àsàsọtẹ́lẹ̀ rẹ̀. Ọjọ́ tí a bí, áńgẹ́lì ròyìn rẹ̀. Ní ìgbà tí Jésù kú, áńgẹ́lì ìwé mímọ́ sọ nípa rẹ̀. Àjíǹde Jésù Kristi, áńgẹ́lì sọ nípa rẹ̀ nínú ìwé mímọ́. Áńgẹ́lì sọ nípa àjíǹde Jésù Kristi. Ìgòkèrè ọ̀run Jésù, áńgẹ́lì sọ nípa rẹ̀. Ìṣe àwọn àpẹ́sẹ́lì orí 1 ẹsẹ̀ 9 dé 11 àti ẹ̀sọ́ fún wa gbangba. Ó ń sọ fáwọn ènìyàn nígbà tí Jésù jíǹde kúrò nínú òkú ní ẹsẹ̀ 9, ó dáhùn wípé nígbà tí ó sì wí nǹkan wọ̀nyí tán, bí ó ti ń wò ó, a gbé e sókè, àwọsánmọ̀ gbà á kúrò lójú wọn. Bí wọ́n sì ń tẹjúmọ́ ojú ọ̀run, bí ó ti ń rẹ òkè, ṣùgbọ́n bó ti ń rẹ òkè, kíyèsí àwọn ọkùnrin aláṣọ méjì àlà wọ́n dúró létí ọ̀dọ̀ wọn. Áńgẹ́lì nìyẹn o. Wọ́n sì wí pé, ẹ̀yin ará Gálílì, Èéṣe tí ẹ fi dúró tẹ̀ ń wojú ọ̀run? Jésù náà yìí tí a gbà sókè ọ̀run kúrò lọ́dọ̀ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti rí tó ń lọ sí ọ̀run. Jésù náà yìí tí ẹ rí tó ń lọ sí ọ̀run yẹn yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó ń padà bọ̀. Jésù ń padà bọ̀ wá sí ayé yìí. Jésù ń padà bọ̀ wá ṣàkóso ayé yìí. Jésù ń padà bọ̀. Múra sílẹ̀, múra sílẹ̀. Ẹ jẹ́ á gbọ́ tí Jésù pàápàá sọ. Jòhánù orí 14 ẹsẹ̀ 1 àti 3. Jòhánù orí 14 ẹsẹ̀ 1 dé 3 rẹ̀. Ẹ jẹ́ á gbọ́ tí Jésù pàápàá fúnra rẹ̀ sọ. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kó dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ ìpèsè àyè sílẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti gbà mí gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi lẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà mí gbọ́ pé Olúwa ni mí, tẹ́ ẹ gbà mí gbọ́ tí mo gbà yín là, gbogbo ẹ̀yin tí ẹ tá a ti rà padà, gbogbo ẹ̀yin tí a ti dá nídè, gbogbo ẹ̀yin tí a ti dárí ẹ̀ṣẹ̀ yín jì, gbogbo ẹ̀yin tí a ti wẹ̀ mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ mi, mo ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ò tún padà wá. Èmi ò tún padà wá. Èmi ò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin náà lè wà níbẹ̀ pẹ̀lú. Àsọtẹ́lẹ̀ nìyí. Jésù sọ pé òun padà bọ̀. Jésù Kristi wípé òun padà bọ̀ nígbà tí ó dúró níwájú Pílátù. Ó tilẹ̀ jẹ́wọ́ Mátíù orí 26 ẹsẹ̀ 64, Matthew 26 verse 64. Jésù wí fún un pé ìwọ wí, ṣùgbọ́n mo wí fún yín, lẹ́yìn èyí lẹ́yìn ó rí ọmọ ènìyàn tí ó jókòó lé ọwọ́ ọ̀tún agbára, tí ó sì máa tinú àwọsánmọ̀ ọ̀run wá. Jésù ń padà bọ̀. Má sí èméjì rẹ̀, má sí èméjì rẹ̀. Àkọ́kọ́ nígbà tó kọ́kọ́ wá, gbogbo àsọtẹ́lẹ̀ nípa wíwá rẹ̀ lákọ̀ọ́kọ́ ó wá sí ìmúṣẹ. Àsọtẹ́lẹ̀ nípa bíbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì ó di dandan kó wá sí ìmúṣẹ. Mátíù orí 24 ẹsẹ̀ 42. Mátíù orí 24 ẹsẹ̀ 42. Nítorí náà ẹ máa ṣọ́nà, nítorí ẹ̀yin kò mọ wákàtí tí Olúwa yín yóò dé. Ṣùgbọ́n kí ẹ̀yin kó mọ èyí pé baálé ilé ìbá mọ wákàtí náà tí olè yóò wá, ìbá máa ṣọ́nà, ó kì bá ti jẹ́ kí àrùn lé òun. Nítorí náà kí ẹ̀yin kó máa múra sílẹ̀, nítorí ní wákàtí tí ẹ̀yin kò rò tẹ́lẹ̀ ni ọmọ èèyàn yóò dé. Wákàtí tó rò tẹ́lẹ̀ ni Jésù Kristi yóò dé. Múra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Múra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Báwo ló ṣe fẹ́ múra sílẹ̀? Ìmúrasílẹ̀ náà ti wà ní ìwé mímọ́. Nínú ìwé Lúùkù orí 24, ó sọ fún wa bá a ṣe lè múra sílẹ̀. Jésù pàápàá ló sọ èyí. Lúùkù orí 24 ẹsẹ̀ 47. Àti kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo bẹ̀ láti Jerúsálẹ́mù lọ. Ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí. Bó o ṣe lè múra sílẹ̀ nìyẹn. Ronúpìwàdà. Àwọn ẹ̀ṣẹ̀ tó bá ń dá, ronúpìwàdà. Ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ ká lè pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́ àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù Kristi. Gba ìdáríjì ẹ̀ṣẹ̀ nípasẹ̀ Jésù Kristi. Bó o ṣe lè múra sílẹ̀ nìyẹn. Ìmúrasílẹ̀ náà ò jù báyẹn lọ. Ronúpìwàdà kó o sì gba Jésù gbọ́. Bó o ṣe lè múra sílẹ̀ náà nìyẹn. Àti kí á wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀, ìmúkúrò ẹ̀ṣẹ̀ nípasẹ̀ ẹbọ tí Jésù fi ara rẹ̀ rú sí Ọlọ́run lórí igi àgbélébùú. Ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìmúkúrò ẹ̀ṣẹ̀ ní orílẹ̀-èdè gbogbo. Ó dáríjì wá, a lọ sọ́dọ̀ rẹ̀, ó ṣàánú fún wa, a gbà á gbọ́, a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa kọ̀ ọ́ sílẹ̀, ó sì dáríjì wá. Àwa ni ẹlẹ́rìí tí à ń sọ fún ẹ. Àwa pẹ̀lú jẹ́ ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n gbà wá là. Ó dáríjì wá, ó dá wa láre, ó dá wa nídè, ó sì wẹ̀ wá mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Ìmúrasílẹ̀ tó péye nìyẹn o. Ìmúrasílẹ̀ tí Ọlọ́run fẹ́ kó ṣe nìyí. Múrasílẹ̀ tó pé Jésù ń padà bọ̀. Jésù Kristi ó ń padà bọ̀. Jésù Kristi ó ń padà bọ̀. Bí aráyé fẹ́, bí aráyé kọ̀, Jésù ń padà bọ̀. Bí aráyé fẹ́, bí aráyé kọ̀, Jésù ń padà bọ̀. Gbogbo wọn tó ṣe méjì àsọtẹ́lẹ̀ Àìsáyà nígbà yẹn, ìgbà tó wá sí ìmúṣẹ wọn ní ha, ó ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Gbogbo ohun tí Jésù sọ ló ń ṣẹ nísinsìnyí. Jésù ń padà bọ̀, múra sílẹ̀. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, múra sílẹ̀. Jésù ń padà bọ̀ báyìí láìpẹ́. Múra sílẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ tí a ń sọ kó yé ẹ. Múra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Múra sílẹ̀. Ìmúra sílẹ̀ rẹ ò jí pé ìrònú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ àti ìgbàgbọ́ nínú Jésù Kristi ó parí. Ohun tí Ọlọ́run ń béèrè nìyí o. Múra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù. Tó bá sì múra sílẹ̀ nígbà tó bá dé tàbí kó tó di pó padà dé, bí ikú bá dé, ó lè yẹ fún ìlú ọ̀run. Mo gbàdúrà yìí pé ó múra sílẹ̀ fún ìpadàbọ̀ Jésù Kristi. O ò ní ṣẹ̀sìn lásán, o ò ní sin Ọlọ́run lásán, o ò ní sin ẹ̀sìn lásán, ó lè bá Jésù lọ sílé ògo. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́rọ̀ lọ́pọ̀lọpọ̀ toró ń sọ àṣírí fún wa pé Jésù ń padà bọ̀. Gbogbo àwọn àsọtẹ́lẹ̀ nípa wíwá rẹ̀ àkọ́kọ́ ó wá sí ìmúṣẹ. Ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì, gbogbo rẹ̀ ti ń ṣe tí a sì ti ń rí báyìí. Olúwa, mo gbàdúrà pé àwọn tó gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí wọ́n múra sílẹ̀, kí wọ́n ronú pìwàdà ká sì gba Jésù lólúwa àtùgbàlà wọn. Èyí ni tó ń béèrè lọ́wọ́ olúkúlùkù lákòókò yìí, kó má bàa di pé wọ́n gba ìdájọ́. Mo gbàdúrà Olúwa, ẹ múra gbogbo ọkàn sílẹ̀. Olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ múra wọn sílẹ̀ lórúkọ Jésù. Nígbà tí Jésù Olùgbàlà bá sì dé, a ó lè dẹ̀yìn àkàyẹ. Adúpẹ́ tó ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. A ó máa tẹ̀síwájú ní ọjọ́ mìíràn nípa ìpadàbọ̀ Jésù Kristi. Kí Olúwa kó ràn yín lọ́wọ́. Àmín.